Wahala. Double wahala. Yeah. Double wahala. Àtọ̀ bá dandan ẹ̀ má bàjá. Double wahala.
Daddy, ẹ wo ilé yẹn, ó really nice, as in ilé yẹn dope. Bí ṣe send àwọn ìwé yẹn, nǹkan tó wà nínú ìwé yẹn gangan òun ni engineer yẹn kọ. As in mansion yẹn bad. Èmi gan ṣe débẹ̀ tí mo rí ilé yẹn báyìí, mo ní, "Ah, wow, ó try, ó really try." No, kò sọ anything tó jọmọ́ bẹ́ẹ̀. Nǹkan tó kàn sọ fún mi ni pé àwọn ní problem pẹ̀lú omi. Omi nìkan náà ló sọ fún mi pé nǹkan tó ń dààmú àwọn bẹ́ẹ̀ yẹn. Okay sir. Ah, all right sir. Ẹ a máa sọ̀rọ̀ later nìyẹn sir. Okay.
Double wahala. Double wahala. Yeah. Double wahala. Àtọ̀ bá dandan ẹ̀ má bàjá. Double wahala. Yóò dín mẹ́kẹ́dí mẹ́dé na the strategy.
Sẹ́ẹ̀rì, bọ̀dà kọ́lékọ́lé. Sẹ́ẹ̀rì.
Wait, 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 wait. Point of correction. Mi ò kí ṣe bọ̀dá kọ́lékọ́lé. Engineer ni mi. Engineer.
Nǹkan kan náà gbogbo ẹ̀. Sẹ́ẹ̀rì, mo fẹ́ sọ nǹkan fún yín. Mi ìfẹ́ káyé yín bàjẹ́ ni. Ìfẹ́ ẹ wo mímú náà ti báyé yín jẹ́ lọ́dọ̀ daddy. Kọ́ ló ń jẹ́ yín yín látúnṣe ni o. Kẹ́ ẹ tètè lọ bẹ mímú náà torí ẹ mo fi wá sọ fún yín. Torí nǹkan tẹ́ ẹ sì máa ń fẹ́ mi ni. Torí tẹ́ ẹ bá wa ẹ mọ́ fún mi. Bí ẹ kì í fún mímú náà ní nǹkan. Torí daddy tí láwọn ò ní gbéṣẹ́ fún yín mọ́. Gbogbo nǹkan tí mo sá ń gbọ́ ni ń sàn problem dey problem. Ó sà ń sọ gbogbo nǹkan tèmi sá ń gbọ́ tí mò ń sọ pé ní pé ẹ dúró pé ẹ mọ̀ pé téèyàn bá sà ń sọ pé problem, sá mọ̀ pé wàhálà.
Wàhálà ni.
Ẹ̀hẹ́, nígbà tí màá mọ gbọ́ daddy náà ṣe wá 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 náà ní lórí fóònù bí àwọn mọ́tò ọlọ́pàá. Èmi kó mọ̀ sí lọ jẹ́ wàhálà gidi òun ló fẹ́ ṣẹlẹ̀, òun lèmi fi ní kí n sáré sọ fún yín o.
Wá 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 wá.
Bóyá kẹ́ ẹ lọ bẹ mọ̀mú náà o, torí yóò ba ayé yín jẹ́, ayé yín ó kàn rún ni. Daddy ò ní gbéṣẹ́ fún yín mọ́, ó sàn àti problem bò mú gbọ́ sàn problem dey.
Wá wá wá. Mẹ̀múnà ti báyé mi jẹ́. Ó ti mọ̀ ṣe ṣe lọ. Ní sùúrù, ní sùúrù. Àwọn ọmọ owó rìn ní àlẹ́ owó tí Ní tó fún ọ.
Ẹ tún fún mi lónìí.
Wọ́n ti kárí mọ́ lọ. Ní lọ bá lọ bẹ̀.
Ẹ wá bọ̀dà kọ́lẹ́kọ́lẹ́. Sẹ́ẹ̀rì, torí owó tẹ wá fún mi yín tí wàá fi kàn kún. Ẹ wò, ṣebí ọkùnrin wọn ń pè mọ́ọ̀nù.
Ẹ ọkùnrin ni má.
Mo sọ wò náà torí ó sọ pé gbogbo àwọn ọkùnrin tẹ́ kó wá pé gbogbo wọn ayé wọn ti sàn, kò tún wá sàn mọ́ ná. Mo wá ń gbọ́ problem, daddy náà wá ń ké lórí fóònù, wọ́n ń ṣe wáò. Wọ́n wò pé ah, sí èsè pé wàhálà ti wà pé èlò dín sọ fún yín o. Kẹ́ ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀ mí mú o. Mi mú gbádùn kì í sọ ọmọ rẹ o. Mo kàn ní sọ fún yín ni.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Ah! Mẹ̀múnàtì. Mẹ̀múnàtì, kí mo ṣe fún Mẹ̀múnàtì? Gbogbo ọkùnrin tèmi kó lọ bí iṣẹ́ ọ̀sán. Gbogbo wọn náà sánmọ́ náà. Mo ti gbọ́.
Double wahala. Yeah. Double wahala. Àtọ̀ bá dandan ẹ̀ má bàjá. Double wahala. Yóò dín mẹ́kẹ́dí mẹ́dé na the strategy.
Ojú òní tí o dákun, ayé mi ní bàjẹ́, ọ̀ní gbòkú ọ̀kan lé, dákun ṣàánú mi. Ṣàánú mi, ràn mí lọ́wọ́, Mẹ̀múnàtì, dákun ṣàánú mi.
Ẹnjìníà, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń ṣe báyìí fún mi náà? Ẹ dìde, ẹ tẹ̀.
Ah! Mẹ̀múnàtì, má jẹ́ dìde, ìyá òní jí ọ̀.
Ẹ dìde náà.
Ìní dìde, ìní dìde. Wò ó, gbogbo nǹkan pátápátá tó sọ fún daddy, gbogbo ẹ̀ pátápátá mo ti gbọ́. Tó wá rí, mo wá ń ṣèlérí fún ọ, tó bá jẹ́ pé ń pa tó owó ni, tí daddy bá ti ń kówó fún mi, ìmọ̀ dá sí méjì máa mọ̀ fún wọn. Dákun, ìdákun, máa mọ̀ fún ọ ní dákun, mọ̀ fìyà jẹ mí, dákun.
Daddy, ẹ̀yin ṣé ilé tẹ̀ ń kọ́ lọ, ṣé owó ni?
Ah, ilé òwò, ilé òwò.
Ẹ̀yin ṣé wọ́n jí àwọn símẹ́ǹtì kò ní?
Àwọn ìjí símẹ́ǹtì kò, Mẹ̀múnàtì, dákun.
Ṣé wọ́n jí àwọn orin ni?
Wọ́n jí mi.
Ẹ̀yin ẹ̀ ṣe anything fún mi àbí?
Ah, mo ṣe mẹ́wàá.
Ẹ̀yin náà, wọ́n sì wà ń bí ọ látàárọ̀, ò sì gbẹ bẹ́ẹ̀ wọn.
Ah, mo ṣe. Mo ṣe.
I don't get you. Kí ni nǹkan tó ń try láti sọ? Mọ wulẹ̀ mọ ṣe bí pọ̀ mọ nǹkan kan. Ṣé wọn náà kọ́ ló ń bá daddy sọ̀rọ̀ lórí fóònù tó ń sọ pé mọ́ọ̀nù sàn, mọ́ọ̀nù sàn, ó tún sọ pé problem, problem, problem? Kí wá lóde? Kí ni nǹkan tán ṣe fún ọ? Tó bá jẹ́ towó ni, wọ́n mọ̀ fún ọ lówó. Wọn èsè èèyàn burúkú tó bá so fẹ́ báyé wọn jẹ́ ni, àbò fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn ni. Ok, tẹ́ bá fẹ́ kí n sọ anything, ẹ dìde.
Ah, má jẹ́ dìde, dákun, bá ń bẹ̀, bá ń bẹ̀.
Ẹ mẹ́ dìde. A ní kí ẹ dìde. Ó yá, ẹ dìde.
Ah, ṣe.
Ẹnjìníà, láàrin mi àti yín, ṣé ilé tẹ kọ́ fún daddy kì í ṣe mansion ni?
Mansion ni.
Ẹ ṣe gbọ́ nǹkan tó sọ? Ṣe gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ó ní mọ́ọ̀nù ó sàn, táyé wọn ti sàn nù. Ṣé nǹkan tẹ́mi náà sọ fún yín kan?
Ṣe mọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà tí mo rí ilé tẹ kọ́ yẹn, mo explain fún daddy pé ilé tẹ bá wọn kọ́ yẹn mansion ni. Mo dẹ̀ send àwọn pictures ilé yẹn sí daddy. Daddy wà amazed gan. Inú wọn dùn débi pé wọ́n ń ṣe wow, wow, wow lórí fóònù. Nǹkan tí mo sọ fún daddy nìyẹn. Then ti problem tí mo sọ yẹn, ó ní pé omi ń fún yín ní problem ní site, àbí ṣé omi ò fún yín problem?
Òótọ́ ni, omi fún wa ní problem gidi gan.
Nǹkan tí mo sọ nìyẹn náà. Ẹ wo, ẹ̀yin lẹ tiẹ̀ mọ̀, kò sí nǹkan tó kàn mí. Nǹkan tí mo sáà gbọ́ mo sọ, ìṣèfẹ́ kó bá yé wọn jẹ́, òun lèmi fi sọ fún wọn. Ẹ wo, ẹnjìníà, ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ lẹ́nu Mọ̀dínà, ẹ má máa ka ọ̀rọ̀ ẹ̀kún, ṣé ti gbọ́?
Ah, Mẹ̀múnà tí ò ní sórí burúkú o.
Àmín.
Ọ̀dẹ̀ ní ṣubú dànù lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni wà ní jèrè iṣẹ́ rẹ, ọ̀dẹ̀ ní rogun alákòóbá. Ah, Mọ̀dí Mọ̀dínà, ṣé wípé máṣẹ̀ tí èkejì rẹ̀ ń sọ fún dádì ó ní wọ́n pè ní man tó ń sàn ẹ́ ló sọ pé man kan rìn ní o, mo kọ́ man kan wá ọ man tí ó sàn ẹ́ Mọ̀dí, àti wípé omi tí èkejì rẹ̀ sọ fún dádì pé kò sí ní site, ìyẹn water, pé problem wà, ó ní wọ́n sọ pé dádì sọ pé problem wà, problem wà, problem wà. Ah, kò sí wàhálà, mo ti gbọ́ ọ ṣe.
Ẹnjìníà, kẹ́ ẹ tó lọ, màá fún yín ní àwọn papers kan tí daddy ní kí n kó fún yín.
Ah, mo jẹ́ ìrì ọmọ ní sórí ibú ọmọ yín. Wo orí site kejì yẹn gan, mo sáré lọ bẹ́ẹ̀ pé kí n lọ wò ó bọ́ ṣe ń ṣiṣẹ́ sí, ṣùgbọ́n kí n tó lọ ẹ̀yìn Mọ̀dínà jọ̀dákun, ṣé mo rí 200 lọ́wọ́ rẹ péré kí kàfi sáré lọ kí n fi dé? Tí má ti dé, màá fọ́n padà.
Sórí yín ò burú, 200 olórí ibú wo? Ẹ lé ẹ wá lọ́ọ̀kì mi kẹ́ wá gbà, mo porí yín yí, kò tiẹ̀ sí nǹkan tó kàn mí.
Ṣé ìjàre wo mo wà lára àdì bá mi sa pépà yẹn jọ kí n tètè máa kó lọ.
All right.
Ah! Ó ti yé mi.
Ha. Wọ́n bí.
Mọ̀dí o, mọ̀dí, mọ̀dí o, ẹlẹ́nu rẹ̀ sọ.